Twists and turns of democracy.
Mo sọ̀rọ̀ nípa aráàlú tí ń ṣaburú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti bá mi wíjọ́. Ó dáa ká wá sọ ohun tíjọba gan ṣe ní tiwọn. N ò sì kúrò lórí ọ̀rọ̀ wípé aráàlú ló fa púpọ̀ nínú ẹ̀. Bá a bá bẹ́rẹ̀ wí ká bẹ́ràn wí, bá a bá búra wa púpọ̀ ká mú tìjọba sọ. Ẹ̀sìn ògbà kárí wọn fín, ṣùgbọ́n a lè fọ̀rọ̀ bọ̀ wọ́n létí díẹ̀. Ìjọba orílẹ̀-èdè yìí, ọba mímọ́ ló yàn yín sípò. Ẹran tipa àtijọ́ jẹ́gbẹ́rí kó tó di pẹ́ dẹni gíga. Ẹ̀yin náà ti wà lẹ́ni tí ń dìbò fún yàn rí kí wọ́n tó dìbò yàn yín sípò. Ẹni ẹfọkàntán lẹ dìbò yàn níjọ́sí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí afọkàntán yín la fi dìbò fún yín o. Bẹ́ẹ̀ ṣe wá wà lórí ipò, kẹ́ ẹ rántí àwa tá a dìbò yàn yín síbẹ̀. Ẹ lè láwọn èèyàn kan ló dìbò yàn yín, àwọn èèyàn kan ò yàn yín. Ó dáa, ẹjẹ́ àfẹnukò wípé Ọlọ́run ló yàn yín tó fi yín so lórí wa. Àwọn èèyàn kan lọ́gbọ́n níkùn jù yín lọ tí wọn ò débẹ̀. Gbogbo oníjàmbá láyé ó jìyà, kódà àjẹkù lẹ́dọ́mọ ni. Sówó lásán lẹ́sẹ̀ bí pa àfi ń jayé ni. Ẹ̀yin náà mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n lówó lọ́wọ́ tọ́ba mímọ́ sì ń bá jà. Bọ́ba òkè bá fàìsàn tí ò jáde síta hàn yín lè mọ̀ ń kọ́. Tẹ́ ẹ bá rìn láàrin ìlú, tọ́ba mímọ́ tó ń fi yín lágbe lábí aṣọ. Sẹ́yìn ò mọ̀pọ̀lọpọ̀ olówó òlú tí ń gba abẹ́rẹ́ ìṣẹ́jú ìṣẹ́jú nì. Ohun tó tún dájú ni pé bẹ́ẹ̀ tún kúrò láyé, ọba mímọ́ ń dúró dè yín lọ́run. Ohun gbogbo tẹ́ ẹ sọ fún wa, ẹ jẹ́ yá a múṣẹ. Ọlá tálíkà tẹ́ ẹ gbẹ́sẹ̀ lé, ẹ gbẹ́sẹ̀ kúrò níbẹ̀. Ẹ ó tún lu ṣe lẹ wí fún wa ká tó dìbò yàn yín. Bẹ́ẹ̀ bá wá débẹ̀ tẹ́ bàlú jẹ́, ọba mímọ́ béèrè o. Bẹ́ẹ̀ bá lówó tẹ́ ẹ ná lẹ fẹ́ kọ́kọ́ kó jẹ, ṣé ń tá a jọ sọ ni? Ẹ ò sọ fún wa wípé kòwò lẹ́ ń fi polongo òbò yín ṣe. Ohun tẹ́ ẹ sọ ni wípé ẹ fẹ́ tòlú nì. Ebi ti dórílẹ̀-èdè yìí, ọ̀pọ̀ aráàlú ni ò jẹun mẹ́ta kánú mọ́. Àṣà 001 ṣẹ́ ẹ mọ ohun tó jẹ́ o. Ẹni tí òfin kankan kanu láàárọ̀ àtọ̀sán tó jálẹ̀ ló tó fóúnjẹ díẹ̀ síkùn. Bó bá jẹ́ àwọn èèyàn tí ń náwó fàlàfàlà lórí ayélujára lẹ̀ ń rí. Bẹ́ẹ̀ bá rí èèyàn kan ṣoṣo, ẹgbà pọ́gọ́rùn-ún bẹ tẹ́bi ń pa. Ẹ lọ sáàrin ìlú níbi àwọn elébi pọ̀ sí, kẹ́ ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. A mọ̀ kó tọ́ ká rọra wa lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, kẹ́ni tó lówó fẹ́ni tí ò ní nǹkan kan. Àmọ́ bẹ́ni tó ní bá lòun ò fún kó wá, kí la fẹ́ ṣe? Olówó tó jára àlùlé láò bóun ṣiṣẹ́ owó, ẹ̀yin ìjọba, ẹ̀yin ló jẹ́ dandan fún tá a yàn sípò. Sọ́bsidì tẹ́ yọ lórí epo kó bọ́rọ̀ lù, àmọ́ dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tún ṣe ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà ni a ti fẹ́ ságẹ̀ fẹ́wúrẹ́ tó jájá ní gbé pákí ẹ̀rẹ́ mọ̀. Owó orí tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn iléeṣẹ́ ńláńlá lórílẹ̀‐èdè yìí, bóyá kẹ́ ẹ dín díẹ̀ kù níbẹ̀, bóyá ajẹ́sán. Bẹ́ẹ̀ bá ti dínwó orí wọn kù tán, kẹ́ ẹ fòfin gbé wọn dè lókù. Gbogbo iléeṣẹ́ tí ń ta nǹkan jíjẹ àti nǹkan lílò fáráàlú, oúnjẹ wọn ò gbọ́dọ̀ wọ́n mọ́. Ẹ fòfin sí i kẹ́ ẹ fún wọn ní gbèdéke iye tó yẹ kẹ́ ẹ ta oúnjẹ. Ọ̀nà tó wókù ń gbà wọ orílẹ̀-èdè yìí pọ̀, kí ló dé tẹ́ ẹ wá wo nkoko mọ́ ní tí ń pè ní táàsì? Ẹni a bá ń fín lágbe a ò lè pàṣẹ fún. Bá a bá pàṣẹ bí ìgbà kóni ní pàǹpá ló jẹ́. Bí ò bá gbérí síta, gorí sínú ni. Ẹ̀dínwó tí ń san fúnjọba kù, kásẹ̀ tẹ́ ẹ bá pa ó lè múlẹ̀. Bẹ́ẹ̀ bá ti dínkù, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tó kógbá wọlé lórí ọ̀rọ̀ owó orí ó tún padà jáde wá. Bí iléeṣẹ́ tó pọ̀ bá ti ń torí sí nǹkan ẹyọ kan, oúnjẹ àwa di yalumọ́. Èèyàn títí ẹ̀ bá wọ́n kí á ní ó gbowó tiẹ̀ wálẹ̀.